Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí. Mo ṣe ọ̀pọ̀lọpọ̀ ìlàkàkà, mo sì ní ìdààmú púpọ̀ ní ìbẹ̀rẹ̀ ìrìn mi pẹ̀lú Ọlọ́run tí mo sì ti wá rí ní ìsìn pé mi ò ní láti ṣe bẹ́ẹ̀. Torí náà ó dáa lẹ́ẹ̀kọ̀ọ̀kan nígbà tí ẹ bá lọ kẹ́kọ̀ọ́ lórí àwọn àṣìṣe ẹlòmíràn. Àti pé torí náà lálẹ́ yìí mo fẹ́ bá yín sọ̀rọ̀ nípa ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú Ọlọ́run torí ẹ gbàgbọ́ tàbí ẹ gbàgbọ́. Bí ẹ bá ṣe súnmọ́ Ọlọ́run tó nínú ìbáṣepọ̀ yín pẹ̀lú rẹ̀, bẹ́ẹ̀ ni ìbáṣepọ̀ tímọ́tímọ́ yín yóò ṣe jinlẹ̀ tó pẹ̀lú Ọlọ́run. Tímọ́tímọ́ sì túmọ̀ sí pé ó wà láàárín ẹ̀yin àti Ọlọ́run. Bí ìbáṣepọ̀ yín bá ṣe jinlẹ̀ sí pẹ̀lú Ọlọ́run, bẹ́ẹ̀ ni èṣù ṣe máa bẹ̀rù yín sí. Torí náà, màá tún tún yẹn sọ, bó bá ṣe jinlẹ̀ tó, bó bá ṣe súnmọ́ tó, bó bá ṣe jẹ́ pẹ̀kínpẹ̀kí tó, bí ó bá ṣe jẹ́ ojúlówó tó, ìyẹn ìbáṣepọ̀ yín pẹ̀lú Ọlọ́run, bẹ́ẹ̀ ni èṣù yóò ṣe bẹ̀rù yín tó. Mi ò rò wípé ó máa ń da èṣù láàmú tó bá yẹn tí a bá wà lára ẹgbẹ́ kankan tí a sì ń gbìyànjú láti tẹ̀lé gbogbo àwọn òfin àti ìlànà ẹ̀sìn tí kò sì sí ìfọkàn ṣọ̀kan tòótọ́ tí a sì jẹ́ aláìlóòótọ́ pẹ̀lú Ọlọ́run. Ṣé ẹ mọ̀, mo lè rántí nígbà pípẹ́ sẹ́yìn tí mo máa rò pé báyìí mi ò rò pé mo máa sọ ìyẹn fún Ọlọ́run nítorí pé mi ò fẹ́ sọ̀rọ̀ rárá nípa ìyẹn, mo sì jẹ́ òpònú gidi, ó ti mọ gbogbo nǹkan tẹ́lẹ̀. Gbogbo nǹkan tí ó sì fẹ́ kí n ṣe ni kí n la ẹnu mi kí n sì bá sọ̀rọ̀ nípa rẹ̀. Mo sì gbàgbọ́ wípé àwọn kọ́kọ́rọ́ méjì fún ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú Ọlọ́run, mo sì mọ̀ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ṣé ẹ mọ̀, ẹ jọ̀ọ́ ẹ yìn mí nù díẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tímọ́tímọ́ torí náà ẹ kàn faramọ́ ni o, ṣé ẹ mọ̀. Ọlọ́run fẹ́ ní ìbáṣepọ̀ tó ń rinlẹ̀ tímọ́tímọ́ ti yín nìkan, tó ṣe pẹ̀kípẹ̀kí, tó ní agbára dáadáa pẹ̀lú yín. Ó fẹ́ jẹ́ ọ̀rẹ́ yín. Ẹ̀sìn ìgbàgbọ́ ò kí ń ṣe nípa lílọ sílé ìjọsìn lọ́sọ̀ọ̀sẹ̀. A ní láti yọ ìyẹn kúrò lọ́kàn wa. Ṣé Kìrìsìtẹ́nì ni ẹ́? Mò ń lọ sílé ìjọsìn o, ìyẹn ò sọ nǹkan kan fún mi o. Ǹjẹ́ ẹ ní ìfẹ́ Jésù? Ṣé ẹ̀ ń rìn nínú ìgbọ́ràn? Kí ló dé tẹ́ fi ń lọ sílé ìjọsìn gan-an? Ṣé ẹ kàn ń lọ láti gba ìbùkún yín ni? Mo máa gba ìbùkún mi, mo ní láti gba ìbùkún mi. Tàbí ẹ̀ ń lọ láti jẹ́ ìbùkún? Ṣé ẹ̀ ń lọ fún ìpàdé pẹ̀lú àwọn ènìyàn tó kù ní kí ẹ bá lè mú ara yín dàgbà nínú ọ̀rọ̀ Ọlọ́run, kí ẹ sì yin Ọlọ́run pẹ̀lú gbogbo ọkàn yín? Ṣé ẹ mọ̀, mi ò rò pé ìjọ mímọ́ ń wú ayé lórí bí ó ṣe yẹ kí wọ́n ṣe é. Ọ̀pọ̀lọpọ̀ òkùnkùn ló wà lóde níbẹ̀ yẹn, ẹ̀yin ará. Àsìkò sì ti tó fún wa láti tan àwọn àtùpà náà. Àwa ni ìmọ́lẹ̀ ayé yìí, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti gbàgbé láti tan àtùpà wọn. Nítorí náà a nílò gidi gan ni gbogbo wa, èmi gan náà pẹ̀lú, a nílò gidigidi láti ṣe rẹ́gí sí ju ti tẹ́lẹ̀ lọ nípa nǹkan tí ó ń ṣẹlẹ̀ nínú ayé àti nǹkan tí ó ń ṣẹlẹ̀ nínú ayé tiwa. A sì ní láti mọ̀ wípé a máa dúró síwájú Ọlọ́run nígbà kan tí a ó sì wá sọ bí a ṣe gbé ìgbésí ayé wa. Kì í tiẹ̀ ṣe nípa ọ̀run tàbí àpáàdì, oore ọ̀fẹ́ ló gbà wá là. Ṣùgbọ́n orí mi ò fẹ́ fi àkókò ṣòfò. Mi ò fẹ́ fi àkókò Ọlọ́run ṣòfò. Mi ò fẹ́ jẹ́ ẹnìkan tí kò ní so èso kankan. Mi ò fẹ́ wà níbí yìí kí n kàn gba àyè lásán. Mi ò fẹ́ lo àkókò mi láti máa bá Ọlọ́run jiyàn nípa àwọn nǹkan ìrégbè. Àsìkò ti tó láti tẹríba. Àsìkò ti tó láti ṣe ìgbọ́ràn. Àsìkò ti tó láti bẹ̀rẹ̀ sí ní ṣe òótọ́ nínú kinní yìí ká sì bá Ọlọ́run ṣòótọ́. Mo sì gbàgbọ́ pé méjì nínú àwọn kọ́kọ́rọ́ níní ìbáṣepọ̀ tímọ́tímọ́ tó rinlẹ̀ pẹ̀lú Ọlọ́run nìyẹn. Mélòó nínú yín ló fẹ́ ìyẹn? Ó dáa. Mo rò pé ìkan nínú àwọn kọ́kọ́rọ́ méjì náà ni òtítọ́. Ká ṣe òtítọ́ lóòótọ́ pẹ̀lú Ọlọ́run. Ẹ má fi nǹkan kan pamọ́, ẹ má gbìyànjú láti fi àwọn apá yín kọ̀ọ̀kan pamọ́ fún ẹ̀yin nìkan tí ẹ ò sì ní jẹ́ kí Ọlọ́run wọnú àwọn ibẹ̀ yẹn. Ẹ ń sọ wípé rárá, kì í ṣe ìyẹn Ọlọ́run, nǹkan mìíràn àfi ìyẹn o. Gbogbo nǹkan, gbogbo nǹkan. Jésù sọ pé gbogbo nǹkan tí bàbá mi ní ló jẹ́ tèmi. Gbogbo nǹkan tó sì jẹ́ tèmi jẹ́ ti bàbá náà. Tí ẹ bá ní àwọn ibi kéékèèké ní ayé yín tí ẹ ti ń fà sẹ́yìn àbí tí ẹ ò jẹ́ kí Ọlọ́run wọ àwọn ibẹ̀, àbí ẹ rò wípé ẹ mò ń ṣe dáadáa nínú gbogbo àwọn ibi yìí, ṣe mọ̀, ṣùgbọ́n ṣe mọ̀, kì í ṣe yẹn rárá, gbogbo nǹkan ni. Ó ní láti jẹ́ àkọ́kọ́ nínú gbogbo nǹkan. Torí náà òtítọ́, ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, àdúrà à ń ṣe. A kàn sọ àdúrà di nǹkan tí kì í ṣe, ó sì ti di Iṣẹ́ yìí àti ojúṣe yìí, àdúrà kan sì jẹ́ bíbá Ọlọ́run sọ̀rọ̀ ni. Ó jẹ́ bíbá Ọlọ́run sọ̀rọ̀ tòótọ́ bí ẹ kàn ṣe máa bá ọ̀rẹ́ yín kan sọ̀rọ̀. Kì í ṣe gbígbìyànjú láti kẹ́gàn, ẹ ò ní láti yí ohùn yín padà tí ẹ bá ń gbàdúrà. Ìwọ bàbá mi mọ́ jùlọ. Mo sì ti gbọ́ tí àwọn ènìyàn ṣe yẹn. Ó dàbí pé wọ́n á sọ̀rọ̀ pẹ̀lú ohùn kan, wọ́n á sì gbàdúrà pẹ̀lú ohùn mìíràn. Ó sì dájú pé Ọlọ́run kan ń rò wípé ǹjẹ́ ó máa jáwọ́ nínú rédèrèdè bí? Èmi rèé o Ọlọ́run, Joyce tún ni o. Òtítọ́ àti àsìkò. Tí ẹ bá fẹ́ súnmọ́ Ọlọ́run, ẹ máa ní láti fi àsìkò sínú rẹ̀. Màá sì sọ fún yín báyìí tí ẹ ò bá ṣetán láti ṣe ìyẹn. Nígbà náà gbogbo ìgbésí ayé yín ni á fi máa wù yín láti ní nǹkan kan tí ẹ ò lè láéláé ní. Ẹ sì máa máa tàsé nǹkan kan nítorí pé tí Ọlọ́run ò bá ní àyè àkọ́kọ́ nínú ayé wa báyìí, ẹ tẹ́tí gbọ́ mi. A ò ní láéláé dé ibi ìmúṣẹ. Ẹ ti gbọ́ tí wọ́n sọ ọ́ báyìí rí, ṣùgbọ́n òótọ́ ni ihò kan wà tó dàbí Ọlọ́run nínú ìkọ̀ọ̀kan wa, kò sì sí nǹkan tó gbà àyàfi Ọlọ́run nìkan. Kò sí ipò kankan níbi iṣẹ́ tó máa gbà á. Kò sí ọ̀rẹ́kùnrin tàbí ọ̀rẹ́bìnrin, kò sí ọkọ tàbí aya. Kò sí ọmọ, kò sí ọ̀rẹ́, kò sí ipò ní ibi iṣẹ́, kò sí iye owó, kò sí ilé tó yẹ, nǹkan kan ò ní gba inú rẹ̀. Àfi Ọlọ́run. Gbogbo nǹkan tí Ọlọ́run bá sọ fún wa ló wà fún àǹfààní tiwa báyìí. Ó yà mí lẹ́nu gan ni nígbà tí mo rí wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́ a ní agbára. Ṣẹ́rí mo fi ọ̀pọ̀lọpọ̀ ọdún lọ sí ilé ìjọsìn, kò sì sí ẹnìkankan tó sọ ìyẹn fún mi rí. Nítorí náà mo gbé ìgbésí ayé ẹni tí wọ́n ti borí rẹ̀. Mo jẹ́ ẹni tí ó wà lọ́nà rẹ̀ lọ sí ọ̀run, ṣùgbọ́n mi ò ní ayọ̀ kankan nínú ìgbésí ayé tí mo ní nígbà náà. Mo sì kórìíra ìyẹn fún àwọn èèyàn. Mo rò pé ó jẹ́ ìkan nínú àwọn nǹkan tó burú jù nínú ayé láti jẹ́ onígbàgbọ́ ká sì má ní ìdùnnú. Ṣé ẹ gbọ́ mi? Ká tiẹ̀ sọ tòótọ́, mo rò pé onígbàgbọ́ tí kò ní ìdùnnú yẹ kó jẹ́ ọ̀rọ̀, mi ò kàn rò pé méjèèjì. Ó kàn dàbí ẹni pé kò yẹ kí wọ́n tiẹ̀ jọ wà nínú gbólóhùn kan náà ni. Nítorí pé gbogbo nǹkan nípa jíjẹ́ ti Kristi jẹ́ nǹkan ìdùnnú. A ti dárí àwọn ẹ̀ṣẹ̀ yín jì yín. Ẹ ní ìbẹ̀rẹ̀ ọ̀tun, ẹ ti di ìṣẹ̀dá tuntun nínú Kristi. Ẹ ní ìrètí. Ṣé mọ̀ ó dàbí pé gbogbo nǹkan kàn jẹ́. Ìyẹn ò túmọ̀ sí pé a ò ní ìṣòro kankan, ṣùgbọ́n a ní Ọlọ́run. A ní Ọlọ́run. Ṣé mọ̀ àwọn èèyàn máa ń sọ ní gbogbo ìgbà pé ẹ mò ń la eléyìí kọjá, mò ń la ìyẹn kọjá. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ ń là á kọjá o. Wípé ẹ ò wá síbì kan láàárín níbi tí ẹ ò ti ní lè jáde. Mo máa ń ṣẹ̀mọ̀, mò ń la eléyìí kọjá, mo sì ń la ìyẹn kọjá. Lọ́jọ́ kan Olúwa kàn fi sí mi lọ́kàn pé ẹ ò ń là á kọjá yọ o. Ọlọ́run ṣeun pé mò ń là á kọjá, Ọlọ́run ṣeun pé a ò máa la gbígbìyànjú láti là á kọjá kọjá. Láìsí Ọlọ́run nínú ayé wa, ẹ lè ní àwọn ìṣòro, ṣùgbọ́n báwo ni ẹ ṣe máa fẹ́ ní wọn tí ẹ ò sì ní Ọlọ́run? Ìyẹn ò ní dára o. Àmín. Torí náà ní láti kọ́ bí a ṣe lè dé ibi tó jinlẹ̀ nínú ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run ń fi agbára lọ̀ wá, ṣùgbọ́n agbára yẹn máa wá nípasẹ̀ ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú rẹ̀. Mo lo ọ̀pọ̀lọpọ̀ ọdún láti máa pariwo mọ́ èṣù, àní mo pariwo mo sì fi bú dìgbà tí mo fẹ́ lè má ní ohùn mọ́. Síbẹ̀síbẹ̀ mi ò pàpà ní ìṣẹ́gun kankan. Ní ọjọ́ kan Ọlọ́run kàn ṣáà gbá mi mú nígbà tí mò ń ṣe nǹkan tí mo rò pé ó jẹ́ àdúrà gbígbà tí púpọ̀ rẹ̀ sì jẹ́ ariwo pípa. Ó sì sọ wípé kí ló dé tí o ò ṣe ṣe. Èrò yẹn kàn wá sí mi lọ́kàn lẹ́ẹ̀kan náà ni wípé kí ló dé tí o ò ṣe kẹ́kọ̀ọ́ kí o sì rí bí Jésù ṣe ja ìjà ẹ̀mí, kò ní ìṣòro kankan pẹ̀lú èṣù. Nígbà tí Jésù bá wọnú ìlú, ó máa ń kúrò ní o. Mi ò fẹ́ ní láti wá sí Phoenix ní ọ̀sẹ̀ kan síwájú kí n sì fi gbogbo ọ̀sẹ̀ pariwo mọ́ àwọn ẹ̀mí òkùnkùn kí n tó lè wàásù. Nígbà tí mo bá wọlé, mo fẹ́ kí èṣù kúrò ní o. Àmín. Àti pé ṣé ẹ mọ̀ nígbà tí ẹ bá lọ síbi iṣẹ́, ó yẹ kí gbogbo àwọn ẹ̀mí òkùnkùn sá pamọ́ ni. Nígbà tí ẹ bá gbé ẹsẹ̀ yín sílẹ̀ ní àárọ̀, ó yẹ kí ẹ̀mí òkùnkùn kan sọ fún ìkejì pé a orí mi o, ó tún ti jí o, a àrógò ó tún ti jí o. Kì í ṣe eléyìí. Ṣé ẹ mọ̀ èṣù yìí, èṣù yẹn àti èṣù yìí àti èṣù yẹn, a ti ń sọ̀rọ̀ jù nípa èṣù. Nítorí náà, tí a bá kàn wo bí Jésù ṣe gbélé ayé àti òtítọ́ wípé kò ní ìṣòro ògidì kankan pẹ̀lú èṣù. Ó borí gbogbo ogun, ó dojúkọ gbogbo ìdánwò, ó jáde pẹ̀lú ìṣẹ́gun. Ẹ máa bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan ní kíákíá. Mi ò sì ní mẹ́nuba gbogbo ìyẹn, ẹ̀kọ́ mìíràn nìyẹn fúnra rẹ̀, ṣùgbọ́n ìkan nínú àwọn nǹkan tí ẹ máa rí ni pé ó máa ń sábà lo àkókò púpọ̀ pẹ̀lú Ọlọ́run Baba. Ó máa ń sábà lo àkókò pẹ̀lú rẹ̀. À ń ní okun nínú ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run. Mo sì mọ̀ pé tí mo bá béèrè tí gbogbo yín sì máa sọ òótọ́, tí mo bá ní mélòó nínú yín ló ní ìṣòro nípa lílo àkókò tó níyì déédéé pẹ̀lú Ọlọ́run tí ẹ ní ìṣòro láti tọ́ ara yín sọ́nà láti lè ṣe ìyẹn. Ó ṣeéṣe kí gbogbo ọwọ́ tó wà níbí yìí lọ sókè. Nítorí náà, tí èṣù bá ń bá wa jà tó tó ìyẹn lórí kinní yẹn, kí nìdí tá a ṣe rò pé ó jẹ́ bẹ́ẹ̀?
Àní kí ni ìdí tí a ṣe rò wípé ó rí bẹ́ẹ̀? Ṣé mọ̀, mo máa ń sábà sọ fún àwọn ènìyàn pé inú mi dùn pé ẹ máa ń wo ètò mi lórí móhùnmáwòrán láràárọ̀, ṣùgbọ́n mi ò fẹ́ kí ẹ fi mí rọ́pò Ọlọ́run o. Ṣé ẹ gbọ́ mi? Ẹ má rò wípé ṣé mọ̀, nítorí pé ẹ ń wo àlùfáà kan lórí móhùnmáwòrán pé ìyẹn jẹ́ àkókò yín pẹ̀lú Ọlọ́run. Inú mi dùn pé ẹ wá sí ìpàgọ́ yìí, mo lérò pé ẹ máa dúró fún gbogbo òpin ọ̀sẹ̀. Màá wà níbí láàárọ̀ ọjọ́ ìsinmi ní aago 11 kù ìṣẹ́jú 15. Ẹ lè lọ sí ilé ìjọsìn yín kẹ́ ẹ ṣe olódodo kẹ́ ẹ wá sáré wá síbí láti wà pẹ̀lú wa. Màá padà wá láago 6 lálẹ́ ọjọ́ yẹn. Ààyè gbà yín láti wá, ṣùgbọ́n mo sì fẹ́ kẹ́ ẹ lo àkókò pẹ̀lú Ọlọ́run. Mo fẹ́ kí ẹ gbé ara yín kékeré dìde lórí ibùsùn láràárọ̀. Mo sì fẹ́ kẹ́ ẹ wá ojú Ọlọ́run kẹ́ tó wá sí ibí yìí. Àmín. Mo sì fẹ́ kí ẹ kọ ìwé sílẹ̀. Lẹ́yìn náà mo fẹ́ kí ẹ jókòó pẹ̀lú Ọlọ́run, kẹ́ ẹ sì tún àwọn àkọsílẹ̀ yìí wò torí ṣe mọ nǹkan. A lè fún yín ní àwọn ẹyọ nǹkan tí ẹ nílò fún ayé yín. Ẹ máa gbé ẹyọ kan láṣálẹ́ yìí, láàárọ̀ ọ̀la, lálẹ́ ọ̀la, lọ́jọ́ Àbámẹ́ta. Àwọn díẹ̀ nínú yín bóyá ẹ tètè dé fún ilé ẹ̀kọ́ àlùfáà, ẹ sì máa rí oríṣiríṣi ẹyọ gbà, ṣùgbọ́n gbogbo nǹkan tẹ́ ẹ máa rí gbà nìyẹn dìgbà tẹ́ bá mú lọ sọ́dọ̀ Ọlọ́run. Kẹ́sì ní báyìí mo ti ní gbogbo òye tó tóbi àti ọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n mo fẹ́ kó ṣiṣẹ́ nínú ayé mi, torí náà Ọlọ́run mò ń mú wá bá ọ láti sọ wípé mi ò jẹ́ nǹkan kan láìsí ìwọ. Mo sì mọ rírì àwọn ẹ̀bùn tí òun fi fún àwọn ènìyàn àti bí wọ́n ṣe ń ṣe iṣẹ́ ìránṣẹ́ fún wa, ṣùgbọ́n wọn ò kì í ṣe ìwọ náà o. Mo sì ń béèrè lọ́wọ́ rẹ pé kí o tò eléyìí papọ̀ nínú ayé mi, kí o sì jẹ́ kó ṣiṣẹ́, kí o sì fún mi ní ìṣípayá lórí rẹ̀. Ẹ má gbìyànjú láti kàn gbọ́ ìwàásù mélòó kan kẹ́ ẹ sì lọ sílé pẹ̀lú ètò onípele mẹ́rin lórí bí ẹ ṣe rò pé ẹ ṣe máa yí ayé padà, torí báyìí ẹ ti ní àwọn ọ̀rọ̀ díẹ̀ sí lọ́wọ́. Mo rò pé nǹkan nínú àwọn ìṣòro wa tó tóbi jùlọ tí ẹ bá fẹ́ gbọ́ òótọ́, mo sì rò pé a ti máa ń gbọ́ nǹkan púpọ̀ jù. Ní kíákíá, ìkọ̀ọ̀kan nínú rẹ̀ kò sì jinlẹ̀ nínú wa. Àní orí mi ò pẹ̀lú móhùnmáwòrán àti asọ̀rọ̀mágbèsì àti àwọn àwo pélébé CD àti DVD àti gbogbo àwọn nǹkan tó wà níkàáwọ́ wa ní orílẹ̀-èdè yìí, ẹ lè gbọ́ ìwàásù 20 ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin ọjọ́ 5. Dájúdájú ó sì yé wa wípé ìkankan nínú ìyẹn ò di òtítọ́ púpọ̀ sí wa, nítorí pé a ní láti gbé àwọn nǹkan púpọ̀ sí ọkàn, a ní láti kẹ́kọ̀ọ́ nípa wọn. Wọ́n sì ní láti sọ̀kalẹ̀ dáadáa sí inú wa. Ẹ gbọ́ wọn tán, ṣùgbọ́n nígbà tí ẹ bá gbọ́ nǹkan kan ẹ máa dàbí, "Ah, ìyẹn mo nílò ìyẹn, ìyẹn gan, ìyẹn tóbi nínú ayé mi o." Ẹ yá ṣe àwọn àkọsílẹ̀ nípa ìyẹn. A jẹ́ pé ìyẹn ni nǹkan tí ẹ ní láti sọ di ẹ̀kọ́ iléèwé girama. Ẹ sì ní láti lọ bá Ọlọ́run kẹ́ ẹ sì sọ wípé báyìí mo ní láti lọ sí iléèwé girama nípa eléyìí, mo ní láti kẹ́kọ̀ọ́, mo ní láti kọ́, mo ní láti dàgbàsókè. Mo ní láti wo àwọn ọ̀rọ̀ wọ̀nyí, mo ní láti wo gbogbo àwọn ẹsẹ̀ Bíbélì wọ̀nyí. Kò sí nǹkan kan tó dàbí kẹ́ ẹ kẹ́kọ̀ọ́ nǹkan kan fúnra yín. Ẹ má rọ́pò kíkẹ́kọ̀ọ́ fúnra ẹni pẹ̀lú jíjẹ́ kí ẹlòmíràn tó ti kẹ́kọ̀ọ́ nípa rẹ̀ máa rọ yín pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Àmín. Ọlọ́run tóbi jọjọ, ó sì ní ètò tó tóbi jọjọ fún ayé yín, òun sì ní alábàáṣiṣẹ́pọ̀ yín, ṣùgbọ́n kò ní ṣe gbogbo nǹkan fún yín o. Ó máa fún yín ní okun àti ipá láti ṣe é, ó máa fún yín ní ọgbọ́n láti ṣe é, ṣùgbọ́n kò ní ṣe gbogbo nǹkan fún yín. Ẹ máa ní láti sa ipá tiyín, ẹ máa ní láti ní ìfaradà, ẹ máa ní láti ní àdúrótì, ẹ máa ní láti kọ̀ láti sọ̀rètí nù. Àwọn nǹkan kan wà nínú ayé yín tí ẹ máa ní láti fi sílẹ̀. Àwọn nǹkan kan wà tí ẹ máa ní láti ṣe tí ẹ ò fẹ́ ṣe. Àwọn nǹkan kan wà tí ẹ fẹ́ràn láti ṣe tí ẹ ní láti dẹ́kun ṣíṣe. Ṣùgbọ́n ìkọ̀ọ̀kan nínú wọn máa mú inú yín dùn jọjọ nígbà tó bá yá débi tí ẹ ò tiẹ̀ ní lè gbà á gbọ́ rárá rárá. Kò sí ìbáwí fún àkókò yìí tó jọ pé ó dùn mọ́ ni. Àmọ́ nígbà tó bá yá, ẹnìkan bẹ̀rẹ̀ sí ní ṣìkẹ́ nígbà tó bá yá. Torí ṣé mọ nǹkan nígbà tó bá yá máa wá fún yín bóyá ẹ gbàgbọ́ tàbí ẹ ò gbàgbọ́. Àkókò kì í dúró fún ẹnikẹ́ni o. Hallelujah. Éfésù orí 6 ẹsẹ̀ 10. Màá mú àwọn ẹsẹ̀ Bíbélì kọ̀ọ̀kan láti fi hàn yín pé Ọlọ́run máa jà fún yín tí ẹ bá kàn máa yàn láti bẹ̀rẹ̀ ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú rẹ̀. Ní ìparí, ẹ jẹ́ alágbára nínú Olúwa. Kí ẹ ní agbára nípasẹ̀ ìbáṣepọ̀ yín pẹ̀lú rẹ̀. Ọ̀rọ̀ ìbáṣepọ̀ túmọ̀ sí ìṣọ̀kan. Ó jẹ́ ọ̀nà mìíràn láti sọ̀rọ̀ nípa níní ìbáṣepọ̀ tó jinlẹ̀, tó súnmọ́, tó ṣe pẹ̀kípẹ̀kí pẹ̀lú Ọlọ́run. Tí mo bá fún yín ní ìtumọ̀ ọ̀rọ̀ tá à ń pè ní tímọ́tímọ́, ó túmọ̀ sí ká bá ṣe, ká mọ gbogbo nǹkan pátápátá. Ọlọ́run fẹ́ bá wa ṣe nínú gbogbo nǹkan nílé ayé wa. Orí mi ò mọ rántí ìgbà tí Ọlọ́run fọwọ́ kàn mí ní ìgbà yẹn lọ́dún 1976. Tó sì rọ mí kún pẹ̀lú ẹ̀mí rẹ̀, ó sì kàn fọwọ́ kàn mí lọ́nà tó dára jọjọ ni. Gbogbo nǹkan nípa Ọlọ́run jẹ́ ògidì sí mi. Ṣé mọ̀ Ọlọ́run máa ń bá wa sọ̀rọ̀ lóòótọ́ o.
Àní báwo lẹ ṣe lè ka Bíbélì kẹ́sì máa rò wípé Ọlọ́run máa ń bá wa sọ̀rọ̀? Àní Ọlọ́run darí wa, ó ń tọ́ wa sọ́nà báyìí ṣe mọ̀. A ò kì í gbọ́ àwọn ohùn ní gbogbo ìgbà, mo sì rò pé nǹkan tí àwọn ènìyàn ẹ ta ni ìwọ rò pé ó jẹ́ gan, ó rò pé ó ní irú aago gbígbóná kan sí ọ̀run àbí? Àwọn àgùntàn mi máa mọ ohùn mi, wọn ò sì ní tẹ̀lé ohùn àjòjì. Tá a bá mọ ọ̀rọ̀ Ọlọ́run, a lè gbọ́ Ọlọ́run. Mo sì mọ̀ pé òótọ́ nìyẹn nítorí nígbà tí Ọlọ́run fọwọ́ kan ayé mi lọ́dún 1976, mi ò ní lọ́kàn láti gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run, mi ò tiẹ̀ mọ̀ wípé èèyàn lè ṣe ìyẹn. Mo sì bẹ̀rẹ̀ sí ní gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run, inú mi sì dùn gan-an ni. Mi ò mọ bí màá ṣe ṣe ara mi, ṣùgbọ́n ṣé ẹ mọ nǹkan? Ọlọ́run fọwọ́ kàn mí ní ọjọ́ Ẹtì, mo sì ṣeré ìdárayá ní ọjọ́ Ẹtì náà. Nínú ẹgbẹ́ kan tèmi àti Déèfù wà. Báyìí ẹ gbọ́ mi. Mo fẹ́ fi hàn yín bí Ọlọ́run ṣe fẹ́ wà ní pẹ̀kínpẹ̀kí tó pẹ̀lú yín. Ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú yín ò kì í ṣe nípa àwọn nǹkan ti ẹ̀mí nìkan. Ọlọ́run bìkítà nípa ìkọ̀ọ̀kan nínú ọ̀rọ̀ ayé yín. Ilé ìtajà, títún ilé ṣe, títún epo rọ sínú ọkọ̀, wíwakọ̀ nínú súnkẹrẹ fàkẹrẹ, pípààrọ̀ ìlọ́dì ọmọ ọwọ́. Eléyìí ni nǹkan tí ìbáṣepọ̀ tímọ́tímọ́ wà nípa. Ó fẹ́ dá sí gbogbo nǹkan tí ó bá kàn yín pátápátá. Ẹ sì ní láti dẹ́kun títì síta pẹ̀lú èrò wípé kò bìkítà nípa ìyẹn. Torí náà mò ń ṣe eré ìdárayá ní alẹ́ ọjọ́ Ẹtì. Mi ò retí láti gbọ́ ọ̀rọ̀ kan láti ọ̀dọ̀ Ọlọ́run nípa eré ìdárayá mi o. Àní mi ò tiẹ̀ mọ bí wọ́n ṣe ń ṣe ìyẹn. Mo sì gbọ́ nínú ẹ̀mí mi pé kí ló tó ní kí n ràn ẹ́ lọ́wọ́ nínú eré yìí. Mo rò pé mi ò ní ṣe ìyẹn o. Àní ṣe rí, mo ní èrò yẹn wípé Ọlọ́run kò wà fún àwọn àjálù ńlá nìkan ni o, àtàwọn nǹkan ẹ̀mí gidi, àtàwọn nǹkan ẹ̀sìn. Eré ìdárayá kẹ̀. Lẹ́yìn náà màá gbọ́ àwọn nǹkan bíi, o ò ṣe ní kí n ràn ẹ́ lọ́wọ́ láti tún irun ẹ yẹn ṣe kí o bá yè bínú. Torí náà mo àní kò tí ì yé yín rárá, ẹ jọ̀ọ́ ẹ gbọ́ mi, kò tí ì yé yín rárá bí ìbáṣepọ̀ yín pẹ̀lú Ọlọ́run ṣe máa dùn tó. Tí ẹ bá kàn máa ṣí ọkàn yín, kẹ́ ẹ kàn mọ̀ wípé ó fẹ́ mọ̀ nípa ìkọ̀ọ̀kan nínú àwọn ọ̀rọ̀ ilé ayé yín. Ẹ jọ̀ọ́ ẹ gbọ́ nǹkan tí mò ń gbìyànjú láti sọ. Tí mo bá kàn lè kọ́ nǹkan méjì tí mi ò lè ṣe, torí mo ní láti ní nǹkan tuntun fún móhùnmáwòrán ní gbogbo ìgbà, ṣùgbọ́n ká ní mo kàn jẹ́ oníwàásù ojú ọ̀nà tí mo sì kàn lè lọ láti ìjọ dé ìjọ. Ó ṣeéṣe kí n kàn kọ́ ẹ̀kọ́ méjì, eléyìí àti ìrìn ìfẹ́. Torí Bíbélì kúkú sọ wípé òfin tó ṣe pàtàkì jùlọ, ìwọ yóò fẹ́ràn Ọlọ́run rẹ pẹ̀lú gbogbo ọkàn rẹ, pẹ̀lú gbogbo ẹ̀mí rẹ, pẹ̀lú gbogbo èrò rẹ àti gbogbo okun rẹ. Ìwọ yóò nífẹ̀ẹ́ Ọlọ́run pẹ̀lú ìfẹ́ àtinúwá, pẹ̀lú gbogbo nǹkan tí o ní. Ìkejì sì dàbí rẹ̀, ìwọ yóò nífẹ̀ẹ́ ọmọnìkejì rẹ gẹ́gẹ́ bí o ṣe nífẹ̀ẹ́ ara rẹ. Ẹ̀yin ará, a ní àwọn iṣẹ́ díẹ̀ láti ṣe o. A nílò láti ṣe àwọn àtúnṣe kọ̀ọ̀kan. Àsìkò ti tó fún wa láti dàgbà. Àmín. Mò ń bẹ̀ yín wípé kí ẹ mọ̀ pé Ọlọ́run fẹ́ dá sí ìkọ̀ọ̀kan nínú gbogbo ọ̀rọ̀ ayé yín. Ẹ dẹ́kun gbígbìyànjú láti tì í jáde nínú àwọn nǹkan kọ̀ọ̀kan. Ẹ má pín ayé yín sí eléyìí tó jẹ́ ti ayé àti ti mímọ́. Gbogbo nǹkan máa di mímọ́ nígbà tí Ọlọ́run bá wà nínú rẹ̀. Lílọ sílé ìtajà lè di nǹkan mímọ́ gẹ́gẹ́ bí lílọ sílé ìjọsìn náà tí ẹ bá lọ pẹ̀lú Ọlọ́run. Gbogbo ibi tí ẹ bá lọ, ẹ fẹ́ fún ẹnìkan ní ọ̀rọ̀ ìyànjú, ẹ fẹ́ fi ẹ̀rín sí ẹnu ẹnìkan, ẹ fẹ́ jẹ́ kí inú ẹnìkan dùn sí i, ẹ fẹ́ fojú sí àìní àwọn ènìyàn, ẹ fẹ́ ṣetán láti ṣèpèsè àwọn àìní náà. Ẹ jáde kí ẹ sì lọ jẹ́ àmì fún Ọlọ́run. Àmín. Àní inú yín lè dùn gan ni nípa ayé yín débi tí ẹ ò ní mọ nǹkan tí ẹ máa ṣe. Ẹ máa ní kádàrá. Kádàrá mi ni láti jẹ́ kí ìmọ́lẹ̀ mi tàn. Kádàrá mi ni láti fi ẹ̀rín sí ẹnu ẹlòmíràn. Kì í ṣe kí n jí láràárọ̀ kí n sì kàn máa bínú kí n sì ní rẹ̀wẹ̀sì ọkàn torí gbogbo nǹkan ò gba ọ̀nà mi lọ. Kí n fún Ọlọ́run ní àwọn nǹkan 25 tí mo ní láti ní ní ọjọ́ yẹn kí ìgbàlà mi lè dúró. Bóyá ẹnìkan tiẹ̀ wá sí ìpàgọ́ yìí pẹ̀lú Ọlọ́run tí mi ò bá gbọ́ nǹkan kan ní òpin ọ̀sẹ̀ yìí. Ọlọ́run tí mi ò bá rí ọ̀rọ̀ kan gbà lópin ọ̀sẹ̀ yìí, mi ò kàn rò pé mo lè tẹ̀síwájú o. Ẹ ṣẹ̀ṣẹ̀ gba ọ̀rọ̀ yín nìyẹn. Báyìí ẹ yin Ọlọ́run lógo, ẹ lè tẹ̀síwájú o. Ẹ nífẹ̀ẹ́ Ọlọ́run, ẹ nífẹ̀ẹ́ àwọn èèyàn. Àmín.
Èèyàn sì ní torí náà ní láti nífẹ̀ẹ́ ara yín náà. Ìbáṣepọ̀ tímọ́tímọ́ láti nífẹ̀ẹ́ pátápátá láì yọ nǹkan kan sílẹ̀. Ha! Láti ní lọ́kàn wa ní gbogbo ìgbà. Láti mọ̀ dáadáa, láti súnmọ́, láti pín gbogbo nǹkan papọ̀. Ìbájọ́rẹ̀ẹ́, ìṣọ̀kan, alápá méjì. Ẹ jẹ́ alágbára nínú Olúwa, ẹ ní agbára nínú ìṣọ̀kan yín pẹ̀lú rẹ̀. Kí ẹ fi agbára rẹ̀ ṣe okun yín, okun yẹn eléyìí tí ipá aláìlópin rẹ̀ pèsè. Ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀, ìhámọ́ra ti àwọn ọmọ ogun tí Ọlọ́run pèsè, kí ẹ lè dúró láti dojúkọ èṣù pẹ̀lú ọgbọ́n àrékérekè rẹ̀. Ṣùgbọ́n báwo ni a ṣe máa lè ṣe ìyẹn? Ẹ jẹ́ alágbára nínú Olúwa. Ẹ ní okun nípasẹ̀ ìṣọ̀kan àti ìdàpọ̀ yín àti àpéjọpọ̀ àti ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú rẹ̀. Nítorí kì í ṣe ènìyàn ni à ń bá jagun, a ò jìjàkadì pẹ̀lú àwọn ènìyàn nìkan. Bí kò ṣe àwọn ẹ̀mí burúkú ojú ọ̀run, àwọn aláṣẹ àti àwọn alágbára òkùnkùn ayé yìí. À ń jìjàkadì pẹ̀lú àwọn ẹ̀mí burúkú tí ojú ọ̀run, ìyẹn ti tẹ̀mí. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló ń ṣẹlẹ̀ ní ayé tí a ò fojú rí eléyìí tí a máa ń gbàgbé nípa. Ayé kan wà tí a ò lè fojú rí tí ó sì jẹ́ ògidì náà gẹ́gẹ́ bí ayé yìí tí a lè rí. Ìpamọ́ Ọlọ́run sì wà níbẹ̀, àwọn áńgẹ́lì wà fún wa. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìkà àti ọ̀pọ̀lọpọ̀ ibi ló wà àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀mí òkùnkùn tí wọ́n fẹ́ ṣe ìlòdì sí wa. Màá sì sọ nǹkan kan fún yín, ẹ jẹ́ yá wọ ìhámọ́ra ti ìmọ́lẹ̀. Gbogbo ìgbà tí ẹ bá sì ń lo àkókò pẹ̀lú Ọlọ́run, ẹ̀ ń gbé Kristi wọ̀, ẹ sì ń gbé ìmọ́lẹ̀ yẹn wọ̀. Ẹ̀ ń gbé ẹni tuntun yẹn wọ̀. Èṣù ò sì kàn mọ nǹkan tí ó máa fi yín ṣe. Ìmọ́lẹ̀ náà tó ń bò yín máa fọ́ lójú nínú òkùnkùn tí ó ń gbé tí ẹ bá kọ́ bí ẹ ṣe lè ṣe é. Ẹnìkan pa yín lára, ẹ lọ lo àkókò pẹ̀lú Ọlọ́run. Ẹ má lọ gbéborùn nípa rẹ̀ kẹ́ sì sọ fún 40 àwọn ọ̀rẹ́ yín tí wọn ò lè kúkú ràn yín lọ́wọ́. Mi ò sọ pé kò dáa láti bá àwọn èèyàn sọ̀rọ̀ o. Ọlọ́run lu àwọn ènìyàn, Ọlọ́run ṣeun pé ó máa ń lò wá fúnra wa. Ṣùgbọ́n a máa ń ṣe àṣejù, a máa ń sá lọ sídìí aago, orí ìtẹ́ ló sì yẹ ká lọ. Ẹ ní láti jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ yín. Nígbà tí ó bá dàbẹ́ ni pé ẹ̀ ń mikàn, ẹ lọ bá Ọlọ́run. Nígbà tí inú bá ń bí yín, tí inú ti bí yín kọjá àlà, ẹ ní láti dáríjì ẹnìkan, ẹ kàn rò pé ẹ lè ṣe é nì. Ẹ lọ bá Ọlọ́run, Ọlọ́run máa fún yín ní okun, ó máa fún yín ní agbára. Ẹ sọ pé Ọlọ́run, mi ò ní kúrò ní ibi àdúrà yìí o. Dìgbà tí o bá fún mi ní oore ọ̀fẹ́ láti rìn jáde kúrò ní ibí yìí, kí n sì ṣe ìfẹ́ rẹ, kí n sì hùwà sí àwọn ènìyàn bí o ṣe fẹ́ kí n hùwà sí wọn. Ẹ ní láti gbàdúrà. Kò nílò láti jẹ́ nǹkan ẹ̀mí tó tóbi jọjọ. Kankan ẹ ò ní láti wà ní ibìkan pàtó, ẹ lè tira yín mọ́ balùwẹ̀ kan ní ilé ìtajà. Ọkọ mi gba ìrìbọmi ti ẹ̀mí mímọ́ nígbà tí ó pé ọdún 18 ní yàrá ìgbọ̀nsẹ̀ kan ní ibi iṣẹ́. Ẹ̀rù ìgbẹ́ ò bá ẹ̀mí mímọ́ rárá o. Mi ò lè kọ̀, ẹ má bínú. Ó ṣeéṣe kí n jẹgba fún ìyẹn, mi ò mọ̀, ṣùgbọ́n kì í ṣe pé mi ò ní ìbọ̀wọ̀, mo kàn gbìyànjú láti jẹ́ kí ẹ mọ̀ wípé àní bí ó ṣe dára tí ó sì jẹ́ nǹkan ribiribi tó, àti bí ó ṣe yanilẹ́nu tó wípé Ọlọ́run tó jẹ́ ẹni mímọ́ tó bẹ́ẹ̀ yẹn àti alágbára àtẹni tó dára jọjọ ṣe máa wá gba eléyìí. Ó ní mò ń bọ̀ nílẹ̀ níbẹ̀ yẹn. Mo ti gbọ́ eléyìí tó, mò ń bọ̀ nílẹ̀ níbẹ̀ yẹn. Ó sì sọ pé mi ò ní láéláé fi ọ́ sílẹ̀ tàbí kọ̀ ẹ́ sílẹ̀. Torí wò ó, mo wà pẹ̀lú rẹ nígbà gbogbo kódà títí di òpin ayé. Orí mi ò, ẹ wo nǹkan tí a ní. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan sì rèé, ojú wa ti fọ́ gidi sí nǹkan tí a ní. A sì ń tiraka, a sì ń là á kọjá. A ò sì mọ̀ bóyá a máa dúró títí dìgbà tí Jésù fi máa dé. A nílò ìṣẹ́gun wa o. Àmọ́ ti ṣe gbogbo rẹ̀ o. Ó kàn ṣáà sú mi láti máa ṣe lọ́nà tí kò tọ̀nà. Mo wá pàpà sọ fún Ọlọ́run pé o ní láti kọ́ mi bí màá ṣe ṣe kinní yìí dáadáa. Àmín. Báyìí mo fẹ́ kí ẹ rántí wípé àwa la máa ṣe ìpinnu bí ìbáṣepọ̀ tí a ní pẹ̀lú Ọlọ́run ṣe máa jinlẹ̀ tó. Bí a bá ṣe súnmọ́ Ọlọ́run tó, bẹ́ẹ̀ ni ayé wa ṣe máa níyì tó. Ẹ ò lè ní ìbáṣepọ̀ ńlá kankan láì jẹ́ wípé ẹ fi àkókò sínú rẹ̀. Torí náà ẹ wá Ọlọ́run pẹ̀lú gbogbo ọkàn yín.
Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.